Believe and trust only in God Almighty. Only Him will help us to fight this universal enemy called coronavirus. I believe in the capacity and capabilities of God Almighty, who is the supreme controller of the universe, to heal our land, heal our land, and chase this virus to wherever it came from. And so shall it be in the name of the Most High God. Amen. Coronavirus. Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Coronavirus. Àgbàdo inú ìgò dàwọ̀ mọ́jú fàdìyẹ. Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Hallelujah. Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Coronavirus. Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Nítorí pé àgbàdo inú ìgò dàwọ̀ mọ́jú fàdìyẹ. Ṣé mi ní kò ṣe é mú o bàbá? Ẹgbẹ́ mi, ẹ wọ́ sí ya bí ti ń fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rọ́dàún padà sọ́run pé àwa yóò dé mú. Àgbàdo inú ìgò dàwọ̀ mọ́jú fàdìyẹ. Corona, ṣé mi ní kò ṣe é mú o bàbá? Heal our land, O Lord. My name is Dino Melaye.
Hello, everybody. I want to talk about this coronavirus. Do you think it's normal? It's not normal. Gbogbo àgbáyé lẹ́ẹ̀kan náà. Don't you think God is angry with the entire world? Or this world is coming to an end? I don't know. Please do whatever you think you can do to protect yourself, because it's not normal. Let's ask God for forgiveness, because everywhere is just locked down. Shopping mall locked down. Tó ti ń oúnjẹ sílé, tó ti ń ṣe shopping oúnjẹ sílé gan, lockdown everything. Níta wà ẹ̀sìn gbogbo títí kan dání. Whatever you have at home to eat, please manage it, because àmọ̀gbà tí kìíní ìmọ̀ ẹ̀ máa jẹ oúnjẹ díẹ̀ díẹ̀, má jẹ oúnjẹ kújẹ. If you have opportunity to buy some food stuff, buy it. Kò jẹ́ ra máa jẹ díẹ̀ díẹ̀. Please and please do all you can do to protect yourself, because this coronavirus is real. Ẹ má ṣe mistake. Wọ́n sọ pé ẹ̀yàn kan ní kò lè mú black, kò lè mú Nàìjíríà. A gbàdúrà ẹ o, but don't take it for granted. Ẹ ṣé o, thank you.